Rí ẹnìkan fún yín ní $1, ṣé àwọn kò owó olú òyìnbó ní $1, ìṣòwò Nàìjíríà, náírà lànà Nàìjíríà. Tẹ́ bá rí ìyẹn kan fún yín ní $1, kí lẹ́ fi ṣe?
Màá fi ṣe business.
Irú business wo lẹ́ fi ṣe?
Ọjà àpò rice.
Ẹ máa ta rice àtẹ̀wà, ẹ máa lọ sí Ok, ẹ máa lọ ra ọjà alájàpá.
Lápò lápò. Lókè.
Bí irú ẹ máa lọ bí irú àwọn Ògbómọ̀ṣọ́ lọ máa rajà. Tẹ́ bá fún $2, kí lẹ́ fi ṣe? Ṣe pé $2, kí lẹ́ fi ṣe? Ẹ mọ̀ owó tí ń pọ̀ sí.
Màá fi kọ́lé.
Irú ilé wo lẹ́kọ̀ọ́? Ẹ̀ dẹ̀ tó máa ṣe business ńbẹ̀.
Màá kọ́ àwọn self contained tí mo lè mọ̀ fi ṣe business.
Ẹ máa fi ṣe business, ẹ kọ́ self con. Tẹ́ bá lọ fún $5 wà ńkọ́? Ah, $5 yà ò lè mọ owó ná. Tẹ́ bá fún $5, kí lẹ́ fi ṣe?
Àyẹ̀jọ́ dọ́wọ́ mi.
$5, tẹ́ bá kàn fún $5 pé màmá o, ìjọba fún $5, ẹ máa lò, kí lẹ́ fi ṣe?
Tí wọ́n bá fún mi, màá kọ́ fi, màá tún fi yàn ṣiṣẹ́ ìrànṣẹ́.
Iṣẹ́ ìrànṣẹ́, irú iṣẹ́ ìrànṣẹ́ ẹ fún pásítọ̀?
Rárá o.
Kí lẹ́ fi ṣe? Pásítọ̀ lẹ́yìn ni?
Pásítọ̀ ni mí.
Pásítọ̀ ni yín, ok.
Mi tí ìráyè.
Ẹ fi iṣẹ́ ìrànṣẹ́, ẹ ní lọ lú òyìnbó, ẹ ní lọ lú òyìnbó mẹ́. Ẹ ní lọ lú òyìnbó ní five dollar.
Mo lè lò ó, lè gbé mi débẹ̀.
Ẹ lọ lú òyìnbó ní $5, ẹ fi kọ́lé náà bẹ́ẹ̀, ẹ rà lẹ̀, ẹ dẹ̀ máa lọ tajà alájàpá ní $5. Tó bá yẹ pé wọ́n á lọ fún yín ní $10, ah, ẹ wà kó sí inú báǹkì lẹ́kọ̀ọ́ sí.
Rárá o.
Kí lẹ́ fi ṣe?
Mi ò ní kó báǹkì o.
Kí lẹ fi
Màá mọ̀ fi ṣe, mo lè fi rẹ́ oko gan.
Ah, gbogbo ayé tí wàá lọ bí tí ọ̀dà báyìí, oko lẹ tó fẹ́ fi $10.
Ah, ọ̀dà o.
Ẹ rà ẹ bí oko mélòó lẹ́wọ̀ ara nínú ten dollar?
Mo lè ra bí oko 20.
Nínú $10 tó ní kòkó.
Ẹ.